الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله الكريم نبينا محمد وعلى آله وصحبه ومن تمسك بسنته إلى يوم الدين. أما بعد. Jama lọ́kùnrin wa, lóbìnrin wa, lónílé lálejò, a kí ẹnìkọ̀ọ̀kan wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó bá àlàáfíà dé, tó ṣe pé àdúrà náà ni ó tún padà máa jẹ́ kíkí tá a máa kíra wa níjọ́ gbọdọ̀ kìyàmà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah, ọba tó ṣe pé òun náà ló ṣe wá ní mùsùlùmí, ló ṣe wá lọ́kàn nínú àwọn ẹni tó ṣe pé wọ́n mọ̀ pé òun ń bẹ, wọ́n sì máa jọ́sìn fóun ní gbogbo ìgbà, wọ́n máa dúpẹ́ lérí orí tọ́lọ́run bá ṣe fún wọn láti lè gbà míì fi kún. Ọlọ́run, adúpẹ́ fún ẹ o. Àtọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run ọba àti àánú rẹ̀ àti orí àjẹjẹ tán fún ọ̀gá wa, aṣíwájú wa rere, àwòkọ́ṣe wa tí a mọ̀ sí Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Bá ṣe tọrọ fún náà látọrọ fáwọn ará ilé rẹ̀, nínú ọmọ, nínú ìyàwó. Bẹ́ẹ̀ náà ni a tọrọ fáwọn sàhábà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ tó ṣe pé wọ́n gbẹ́sẹ̀ lébi tá gbẹ́sẹ̀ lé fìdíjẹ́ gbọdọ̀ kìyàmà, àtọrọ fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Ọlọ́run má ṣe jẹ́ kí ìkẹ́ ìkó ṣàn dọ́dọ̀ tiwọn náà. Ọlọ́run má ṣe ìwà karú oru wa náà tá à ń gbọ́, tá a sì ń tẹ̀lé ìlànà ànábì náà. Ọlọ́run má ṣe ṣe wá lọ́kàn nínú àwọn tó jẹ́rú èrè báyìí nílé ayé àti lọ́nà kìyàmà. Jàmáà lọ́kùnrin wa, lóbìnrin wa, akí ẹnì kọ̀ọ̀kan wa náà ìgbé ká kú etí ìgbọ́, nítorí pé tí Sunna TV bá ń bẹ, tó jẹ́ pé wáàsí ń lọ ń bẹ ní gbogbo ògbà lọ́sàn-án àtòru, bí ò bá sí irú tí yín tẹ̀ ń wò yìí, báwo ni ó ṣe rí? Jẹ́ pé owó tẹ́nì kọ̀ọ̀kan wa ta ná, táwa náà fi ń ṣe kí wa fi ń láǹfààní láti máa wò wá láti lé. Ọlọ́run ní jẹ́ kówó tán lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run dúró ti ẹnì kọ̀ọ̀kan wa o. Etí ta ti fi ń gbọ́ ti ànábì Muhammad, ta ti fi ń gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àtún fetí náà gbọ́ mísíkì mọ́. Ọlọ́run má jẹ́ àfetí náà gbọ́rọ̀ irọ́ mọ́. Ọlọ́run kọ́lọ́run wá ṣe ojú wa tí a fi ń wò yìí, Ọlọ́run má ṣàì wá ṣe ojú náà lójú tó ṣe pé yóò padà rí Ọlọ́run tó bá rí jẹ́ ìwòlẹ̀ kìyàmà. Ọlá àti tóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣo rẹ̀. Àtọ̀rọ̀ fún àwọn ẹni tó ṣe pé gbogbo ìgbésí ayé wọn, báwo ni Islam ó ṣe lọ wájú ni wọ́n ń rò. Àwọn àfa wa, àwọn dòkítọ́rù wa, àbí Ọlọ́run ọba Allah kọ́lọ́run ọba àlekè ọlágbọ́nṣẹ́ bá dúró tì í. Ọlọ́run ti ṣe yín lẹ́ni ńlá, Ọlọ́run má gbé yín kéré. Ọlọ́run ti gbé yín síwájú àwọn èèyàn láwùjọ, Ọlọ́run má fà yín sẹ́yìn.
Ọlọ́run jẹ́ wá pẹ́ fún wa, kẹpọ̀n wá jìnnà. Bá a ṣe tọrọ fáwọn dòkítọ́rù wa yìí, àwọn tọrọ fún gbogbo àwọn àfáà wa yányá tó ṣe pé àjọ ń pàdé lérí amóhùnmáwòrán Sunna TV àti gbogbo àwọn àfáà wa káàkiri káàkiri àgbáyé. Níkẹyìn náà, atọrọ fáwọn òṣìṣẹ́ níléeṣẹ́ Sunna TV. Ọlọ́run bá àlekè Ọlọ́run kọ́mọ́ṣẹ́ bá dúró tì wọ́n. Ohun tí èèyàn bá ní náà ní ná sójú ọ̀nà Ọlọ́run, ohun tẹ̀yìn nílẹ̀ náà nì, Ọlọ́run kọ́mọ́ṣẹ́ bá san ilẹ̀ sàn rè. Níkẹyìn náà, àwọn tó ṣe pé àwọn náà gan lára wọ́n fi ohun tí wọ́n ní wọ́n fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run ọba. Àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, Ọlọ́run kọ́mọ́ṣẹ́ bá dúró tì yín o. Látẹ̀rí Alhaji wa Yakub fi kan gbogbo àwọn àbúrò wọn àti àwọn ẹlòmíín náà, Ọlọ́run kó má ṣe bá dúró tì yín. Kọlọ́hún kó má lóun ò bẹ̀yìn iṣẹ́ tó bá dọjọ́ gbẹdẹ̀ kìyàmà. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Jama, ní òní àtúní kátúnbára wa nájú ìṣẹ́jú mélòó kan, a máa bára wa nájú lónìí. Bó ṣe jẹ́ pé tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, a tún máa bára wa nájú ní àlìjẹ́nà, kọ́lọ̀ kó má ṣe bá wa ṣe bẹ́ẹ̀. Ṣáàsì ti mọ̀ pé àwọn kan tá bá fẹ́ najú láàrin ara wọn, ó ní ohun tá fi máa najú. Àwọn ẹlòmíì wọ́n fi sìgá fi najú. Àwọn míì wà tó jẹ́ pé bí ọtí bí ọtí náà fi máa ń ṣe kí ni o, náà fi ń najú. Àwọn ẹlòmíì wà tán bá jókòó níbi tá ti ń najú, ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà fi máa ń najú. Jàmáà, àwa náà tó fẹ́ bá yín najú lónìí. Àmọ́ afẹ́ bára wa najú lónìí pẹ̀lú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bẹ nínú Sunan Imamu Tirmizi, nínú hadith tí Abu Dharr radiyallahu anhu tó gbé jáde fún wa, hadith tí Abu Dharr gbà wá fún wa, tí Imamu Tirmizi gbé jáde fún wa nínú tírà wọn, òun náà ni a fi máa bára wa najú lónìí. Jẹ́ gbé kákẹ́tì bẹ̀lẹ̀ jẹ́ láti ṣe kí ni o, láti gbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí lànábì wí? A mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ẹ̀yin tẹ́ fẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni gbàtà ti ní ànábì wí, gbogbo àná ti ń retí. Ànábì ni ittaqillaha haythuma kunt. Ànábì sọ fún Mu'adh Abu Dharr wípé gbogbo bíkíbi tó bá wà o, má bẹ̀rù Ọlọ́run. Wa atbi'i sayyi'ata al-hasanata tamhuha. Ànábì tún sọ fún yín pé tó bá ṣiṣẹ́ aburú kan, má ṣe iṣẹ́ olóore lẹ́yìn rẹ̀, tíṣẹ́ olóore ni yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ fún iṣẹ́ aburú ni. Allahu akbar. Ànábì ò tún dó síbẹ̀ o. Ànábì ní wa khaliqin nas bi khuluqin hasan. Ànábì ní má hùwà pẹ̀lú àwọn èèyàn, má hùwà sáwọn èèyàn, àmọ́ ìwà tó máa hù sáwọn èèyàn náà ní ìwà dáadáa. A rí i pé ọ̀rọ̀ mẹ́ta lànàbì sọ. Eléyìí jẹ́ àṣà ànábì Muhammad sallallahu alayhi wa sallam, olùkọ́ àgbà. Ẹ mà tí a bá sọ̀rọ̀, Yorùbá ò ní ọ̀pọ̀ ọ̀rọ̀ òkú àgbọ̀n, afẹ́fẹ́ ní ṣe kí ni o, afẹ́fẹ́ ní gbé lọ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam níbi tó ti mẹ̀kọ́ kọ́ọ̀yàn dé, kì í sọ̀rọ̀ tó pọ̀. Òun làwọn afa máa ń pè ọ̀rọ̀ ànábì wa ní kí ni o, jawami'ul kalim. Àwọn ọ̀rọ̀ tó ṣe pé ṣókí ni, àmọ́ ìtumọ̀ rẹ̀ ó pọ̀ rẹpẹtẹ. Inú ẹ̀ka lélẹ́yìí tá ànábì sọ fún wa yìí, ọ̀rọ̀ mẹ́ta. Ọ̀rọ̀ mẹ́ta yìí, àfọwọ́ al-Imamul Munawi rahimahullah, wọ́n sọ fún wa pé ọ̀rọ̀ tánàbì sọ ń bí yìí pé àkọ́kọ́, ibikíbi tó bá wà máa bẹ̀rù Ọlọ́run. Èkejì, tó bá ṣiṣẹ́ aburú kan, máa ṣiṣẹ́ rẹ̀ lẹ́yìn rẹ̀, kò fi máa pa iṣẹ́ aburú yẹn rẹ́. Ẹ̀kẹta, máa hùwà tó da sáwọn èèyàn. Àfọwọ́ al-Imamul Munawi ó ní eléyìí òpó ńlá kan ni, òpó ńlá kan ni hadithi yìí jẹ́.
Nínú àwọn òpó ẹ̀sìn, nínú àwọn òpó tó ṣe kí ni o, ó mú ẹ̀sìn dúró. Subhanallah. Ẹlòmíràn máa bẹ̀rẹ̀ pé ah, ṣe bí òpó márùn la sọ, àárí eléyìí nínú òpó márùn náà. Àwọn òpó márùn ni àwọn ni wọ́n ń bẹ wájú, ṣùgbọ́n àwọn òpó yìí náà ló ṣe kí ni, òun náà ló mú gbogbo ẹ̀ dání. Òpó kan yìí náà ló mú gbogbo ẹ̀ dání. Nítorí pé tá a bá wọnú hadithi yìí, Al-Imam Al-Munawi sọ fún wa pé béèyàn bá padà lọ síbi tí lébi padà lọ síbi ohun tí hadithi yìí pè wá sí, yóò ṣoríire ilé ayé, yóò ṣoríire lálùkìyàmà. Ọ̀dà, kí ni Islam ń pè wá sí tẹ́lẹ̀? Islam ń fẹ́ gbé ká ṣe oríire ilé ayé, àmọ́ kó má má ṣe oríire ilé ayé, ká ṣe oríire ilé ayé ká tó ṣe lálùkìyàmà. Ọlọ́run máa ṣe jẹ́ kí èmi àti yín ká padà ṣe kí ni o, ká ṣe oríire náà. Kódà Al-Imam Al-Munawi rahimahullah wọ́n sọ fún wa pé hadithi tá bá wọnú rẹ̀ dáadáa, á rí i pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ọba àti ẹ̀tọ́ ènìyàn ló ṣe kí ni o, ló kó sínú. Ẹni tó bá ti mú hadithi tó ti ń lò, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run yóò máa ṣe. Bẹ́ẹ̀ náà ni tó bá sì ti dẹ́ndín lo hadithi, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ ènìyàn kò ní ṣe kí ni o, kò ní fi ráre. Sallallahu alayhi wa sallam. Jama, àfọwọ́ Ibn Hajar rahimahullah ó ní ọ̀rọ̀ tánàbí sọ yìí, àpapọ̀ ọ̀rọ̀ ni o, tó jẹ́ pé ó tọ́ka sí kí ni o, ó tọ́ka sí wípé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ àsọlẹ̀ mẹ́ta kalẹ̀ fún wa. Jama, kò wá ń gbé ká dìde kó níbi táwa yìí láì jẹ́ pé èmi àti yín aha kí ni o, aha ò ti ń jẹ́ ẹ̀kọ́ mẹ́ta, ìmọ̀ràn mẹ́ta tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ wa yìí. Àsọ̀ọ́lẹ̀ mẹ́ta tánàbí sọ́ọ́lẹ̀ fún wa yìí, ó ń gbé Kẹ́mi àti nǹkan àkàmọ́ ló ń gbèsè ayé wa ni o. Ẹ̀ ká má dàbí ẹni tó jẹ́ pé àwọn ń gbọ́ wá sí ọ̀dà mélòó lẹ̀ ń lò nínú ẹ̀. Ẹ má jẹ́ ká wà bẹ́ẹ̀. Jẹ́ pé hadithi ànábì fẹ́ sọ, ó sọ fún wa, ó sọ̀rọ̀ ṣókí fún wa ká ba lè ṣe kí ni o, ká ba lè ha, ká sì máa lò ń gbèsè ayé wa ni. Jama, òun ló fà tó jẹ́ pé a bá wo hadithi ń tọ́ka sí pé dalla ala tamami husni nabi sallallahu alaihi wasallam wa kamali bayanihi. Ó tọ́ka sí pé ànábì Muhammad ọmọ àlàyé ṣe. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni ànábì Muhammad sallallahu alaihi wasallam máa ń sọ̀rọ̀ díẹ̀ tó tọ́ka sí ìtumọ̀ tó pọ̀. Ká wá padà lọ síbi hadithi, ká máa wá mú àwọn àsọ̀ọ́lẹ̀ tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ̀ọ́lẹ̀ fún wa yìí, ká máa mú lọ́yọ̀ kọ̀ọ̀kan, ká máa fọ́ ní sí wẹ́wẹ́. Kí ni àsọ̀ọ́lẹ̀ àkọ́kọ́? Ànábì ní ittaqillaha haythuma kunt. Ọmọ ìyá mi, ànábì ní gbogbo ibi tó bá wà, má ṣe kí ni o, má bẹ̀rù Ọlọ́run. Tí èèyàn bá fẹ́ sọ ọ̀rọ̀ tó pọ̀ níbi a fẹ́ ṣàlàyé, bí mo bá ń bẹ ńlé, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Mo ń bẹ lọ́jà, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Mo ń bẹ lájò, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Mo ń bẹ níbiṣẹ́, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Mo wà nínú àfihàn, mo ń lọ lókè, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Mo ń rìn lérí ilẹ̀, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀dà mo bá wà nílé ńkọ́, ibikíbi tí mo bá wà bí mo wà ń yàrá, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Cuisine, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀dẹ̀dẹ̀, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Gbangbalẹ̀, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Àwọn èèyàn ń bẹ pẹ̀lú mi, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Àwọn èèyàn ò sí pẹ̀lú mi, mo nídìí ìbẹ̀rù Ọlọ́run. Jàmá, àbá nídìí ìbẹ̀rù Ọlọ́run ni, a nídìí ìbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run yìí, ẹ rí i pé gbogbo wa náà la máa ń sọ pé ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Kí la tẹ̀ ń pè ní ìbẹ̀rù Ọlọ́run gangan, jàmá? Ó yẹ pé ká bira wa. Ànábì ní ká ní ìbẹ̀rù Ọlọ́run. Ìhun tí mi ń bá mà, báwo mo ṣe fẹ́ nígbà? Àwọn àfà, ìtumọ̀ tí wọ́n mú wá fún ìbẹ̀rù Ọlọ́run, òun náà ni pé an taj'ala baynaka wa bayna iqabillah wa 'adhabihi wiqaya. Òun náà ni pé ká fi ohun tí ń jẹ́ gàgá kan ká fi sáàárín àwa àti ìyà Ọlọ́run ọba, ká má jẹ́ kí ìyà Ọlọ́run ọba kan wá wò. Jẹ́ pé bí mo ṣe jókòó yìí, mo gbọ́dọ̀ gbé gàgá kan sáàárín ara mi. Gàgá yẹn ni ó fà á tó jẹ́ pé ìyà Ọlọ́run ọba kò ní ṣe kí ni o, kò ní kọjá kó wá ṣe kí ni o, kó wá kàn mí. Mo tá a pé ń bẹ̀rù Ọlọ́run nìyẹn. Jàmá ṣe yé, ìbẹ̀rù Ọlọ́run ní kí ni o, ká gbé gàgá sáàárín àwa àti kí ni àti ìyà Ọlọ́run ọba, kí ìyà Ọlọ́run kó má ṣe kí ni o, kó má kàn wá. Bẹ́ẹ̀ yẹn bá ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ìbẹ̀rù Ọlọ́run nìyẹn. Ọ̀dà eléyìí ni lè má yé dáadáa.
Àwọn afáwa ni ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, ohun tí ń jẹ́ gàgá tá a fi sáàárín àwa àti ìyà Ọlọ́run, òun náà ni kíni o? Òun náà ni bifi'li al-ma'murat wal-mustahabbat. Ọ̀nà tá a gbà tá a fi gàgá sáàrin àwa àtọlọ́run àti ìyà Ọlọ́run, òun náà ni pé kíni o? Ká máa ṣe gbogbo ohun tí Ọlọ́run ọba àlekè ọlá tó pa wá láṣẹ rẹ̀ àti ohun tí Islam tí Ọlọ́run ọba pè wá sá, ó pè wá pé á eléyìí ó da ẹ máa ṣe, kò tẹ̀ pa wá láṣẹ sáà tí máa ṣe. Láti gbé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó pa wá láṣẹ àwọn nǹkan rẹpẹtẹ. Àwọn kìíní àwọn míì ń bẹ tó jẹ́ ọ̀ranyàn tọ́lọ́run pa wá láṣẹ tí ẹ bá ṣe jẹ ìyà. Ẹni tí bá ń ṣe tí ń mójútó dáadáa, gẹ́gẹ́ bí ká máa kírun, ká máa ṣe sọ́mọ Ramadan, ká máa ṣe hajj, ká máa yan zaka, ká sokùn ẹbí pọ̀, ká máa ṣe dáadáa sára àdúgbò, ká máa sọ òdodo. Gbogbo kìíní tọ́lọ́run bàbá àlekè ọlá tó pè wá pé ẹ máa ṣe, ẹ mójútó, ẹ máa ṣe lọ́ranyàn, ẹ jẹ́ àmójútó, ìbẹ̀rù Ọlọ́run ni. Jàmá, bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ ọ̀ranyàn nìkan kọ́ ni ká wá mójútó, àwọn tó jẹ́ mustahabat, àwọn tó jẹ́ pé wọ́n pè wá pé ká máa ṣe, tá a bá ṣe àgbàládá tó pọ̀, ká má fi ilẹ̀ o. Jẹ́ pé téèyàn bá kírun ọ̀ranyàn bùṣe, kó tún ṣe kí ni, kó tún yẹn náfìlà. Bí yẹn bá gbàwẹ̀ Ramadan bùṣe, kó máa dásí dásí, kó máa gba ti ìjọ àtìní àtijọ́ àlàmísì, kó tún máa gbé eléyìí náà, nítorí pé wọ́n pè wá pé ká máa ṣe. Bí wọ́n tẹ̀sán fún gbójú ọ̀ranyàn, àmọ́ sà ní ká máa ṣe, tá a bá ṣe àgbàládá lọ́jọ́ Ọlọ́run. Àmì pé àmì ìbẹ̀rù Ọlọ́run ni o. Jẹ́ pé à ń fẹlẹ́ ni a máa fẹlẹ́ yẹn gbé, yóò máa jẹ́ gàgá tá a máa gbé sáàárín àwa àti ìyà Ọlọ́run ọba, kí ìyà Ọlọ́run kó má tọ́ sí wa. Àbí Ọlọ́run má fìyà jẹ wá o. Jama, nínú tó yẹ pé ká mójútó tí ó fi máa jẹ́ pé a fi gàgá fi dí ìyà Ọlọ́run kí ìyà Ọlọ́run kó má tọ́ sí wa, òun náà ní pé kí ni? Òun náà ní pé gbogbo tí Ọlọ́run bá ṣe léèwọ̀ fún wa, ká jìnnà sí. Ọlọ́run bá ṣe léèwọ̀ fún wa, nínú tó tóbi tóbi jù tọ́lọ́run bá ṣe léèwọ̀ fún wa, ǹjẹ́ àmọ́ wọ́n bá bi ẹnì kọ̀ọ̀kan wa mùsùlùmí, ó yẹ pé tán bá bi wá ní béèrè, ká máa mọ àwọn èsì tá a máa fún tí yóò jẹ́ èsì tó ṣe ń gbé ó bá ṣẹ̀ríà mu. Wọ́n lè gbé béèrè, oníbéèrè lè bi wá pé ó dáa Alájì, kí ni nǹkan àkọ́kọ́ tí Ọlọ́run ọba àlekè ọlá tó ṣe léèwọ̀ tó jẹ́ òun pé téèyàn bá ti ṣe lẹ́ẹ̀kan náà ó ti dé èyí tó tóbi jù nínú ẹ̀ṣẹ̀? Jama, ṣàmọ́ ẹbọ ni jama. Nínú àwọn ilé wa, káwọn náà ká gbójú sókè, ká wọnú ilé wa. Ṣé ẹni kìíní kan tẹ so mókè níbì kan bẹ̀? Tẹ bá so nǹkan mókè bẹ́ẹ̀, tètè yọ ọ́ kó tó dọ̀la, nítorí pé ń ṣẹbọ sọ́lọ́hun ni. Èyí tá a rí mọ́lẹ̀ tá ń pè ní awọ́rò sínú ṣọ́ọ̀bù àbí síbi iṣẹ́ wa wípé eléyìí awọ́rò ni, jama, ẹ jẹ́ á gbìyànjú ká yọ kó tó dọ̀la, nítorí pé àmọ̀gbà tí kú òde. Ọlọ́run bá ṣe eléyìí wọ̀. Ọlọ́run bá inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run ní wọ̀nyí fẹ́rí jẹ́ ẹni tó bá ṣẹbọ sóhun o, eléyìí ẹbọ ni o. Ìrànlọ́wọ́, lillahi al-izzatu jami'a. Gbogbo agbára, gbogbo ìrànlọ́wọ́, gbogbo ìkúnlọ́wọ́, ọ̀dọ̀ ta ní bẹ? Ọ̀dọ̀ Allah la máa wá sí. A ní máa wá síbi tíra kan ń dè kan téèyàn ń so mọ́wọ́. Sàmúgbọ́lọ́ ọba ṣe lè wọ̀. Mélòó nínú àwọn ọmọ wa tàtẹ́ ń bí lónìí gan lára láàṣọ nǹkan máa ń dábẹ́ àṣọ mọ́ pé ẹ kéyìn tẹ̀kù lásán? Mélòó nínú wọn ni? Tẹ́bá dọ́dọ̀ ọmọ àfáà mi tiẹ̀ ló lágbára jù. Subhanallah, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Jàmá, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run náà ni pé kí ni o? Gbogbo kíní ká jáwọ́ kó nínú ẹ̀, ká fi ilẹ̀ gbà ṣe mọ́. Ìbẹ̀rù Ọlọ́run ni o. Jàmá, ìbẹ̀rù Ọlọ́run yìí, òun náà wá gbọ́dọ̀ mú wa débi pé àwọn nǹkan míì tí Ìsìlámù tẹ̀sán, Ọlọ́run tẹ̀sán fún wa pé eléyìí ẹ má ṣe, kì í ṣe pé wọ́n fi sọ fún wa pé ká má ṣe rárá, àmọ́ kéèyàn fi ilẹ̀ ló fi lóore jù. Gẹ́gẹ́ bí pé ká sọ fún wa pé ká má ṣe kí ni o, ká má mumi nídùú, ká má jẹun pẹ̀lú ọwọ́ òsì. Àwọn kiri yìí, àwọn nǹkan ni tó yẹ pé Ìsìlámù pè wá sákìyèsí ẹ̀ nítorí àwọn àǹfààní tí ó padà ṣe kí ni o, nítorí pé tá a bá fi ilẹ̀, àǹfààní ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa, á rò ó gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á gbìyànjú ká fi ilẹ̀. Ẹ̀rí òun ló fà tó yẹ pé àwọn àfáà fi sọ fún wa pé kullama zada al-muslimu min zadi taqwa, ní gbogbo ìgbà tí mùsùlùmí bá ń lékún níbẹ̀rù Ọlọ́run, tí ń lékún níbẹ̀rù Ọlọ́run, tí ń lékún níbẹ̀rù Ọlọ́run, Yóò máa lékún níṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹ sì máa rí i pé yóò máa jìnnà sí ẹ̀ṣẹ̀. Jẹ́ pé ẹni tó ń gbé ń kígbe àwa ní ìbẹ̀rù Ọlọ́run, tó ń gbé bàbá oníṣìnà ni, bàbá ọlọ́tí ni, sìgá kan gbọ́dọ̀ gbàbí kan. Àyírí mọ́ṣáláṣí máa sí àdúgbò ẹ bá bèrè pé ta ní ẹbẹ̀ lágbájá, wọ́n ní ta ní jẹ́ bẹ́ẹ̀, irú ìyẹn bẹ́ẹ̀ kẹ́ ìgbà àdúgbò wa ń bí. Irú ẹni bẹ́ẹ̀ ó dájú pé kò tí ì dé ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Tíyẹn bá wá ń bẹ̀rù Ọlọ́run, oore pọ̀ tíyẹn ó rí gbà lọ́wọ́ Ọlọ́run látara pé yẹn ń bẹ̀rù rẹ̀. Nínú rẹ̀ á kà díẹ̀ fúnra wa. Nínú àwọn oore tó jẹ́ oore gbáǹkọ́gbì téèyàn rí nínú pé èèyàn ń bẹ̀rù Ọlọ́run, òun náà ni wípé àkọ́kọ́ náà ni wípé èèyàn máa wà lẹ́ni tó yẹ pé ń tẹ̀lé ohun tí ń jẹ́ àṣẹ Ọlọ́run ọba. Ṣe máa ń pè àṣẹ Ọlọ́run ọba nínú Al-Qur'an? Òun ni pé Ọlọ́run ọba sọ fún wa pé ya ayyuhal ladhina amanu, ya ayyuhal ladhina amanu ittaqullaha haqqa tuqatih. Ọlọ́run ọba sọ fún wa pé bẹ̀rù Ọlọ́run ọba ní pàápàá bẹ̀rù, wala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ kó lè ayé, ẹ gbọ́dọ̀ kú láì jẹ́ pé jẹ́ mùsùlùmí. Jẹ́ pé ẹni tí bá ń bẹ̀rù Ọlọ́run yẹn ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ni. Kódà irú ẹni bẹ́ẹ̀ wà nínú àti ṣe pé ó ń tẹ̀lé ohun tí ń jẹ́ àsọ́ọ́lẹ̀ tọ́lọ́run ọba sọ́ọ́lẹ̀ fáwọn ẹni àkọ́kọ́ àtàwọn ẹni ìkẹyìn. Kí làsọ́ọ́lẹ̀ náà? Jẹ́ pé tá a bá ń sọ fúnra pé ẹ bẹ̀rù Ọlọ́run, tá a bá rí pé nínú àwọn àsọ́ọ́lẹ̀ tánàbí sọ fún wa ní hadithi ni pé ká bẹ̀rù Ọlọ́run. Ìtumọ̀ rẹ̀ ni pé àsọ́ọ́lẹ̀ tọ́lọ́run ti sọ kalẹ̀ fáwọn ẹni àkọ́kọ́ lànàbí tí wọ́n ń padà ara wa náà létí pé ẹ̀yin náà gan lára o, ẹ gbìyànjú ẹ bẹ̀rù Ọlọ́run. Kí ni kí lọ̀rọ̀ náà? Ọlọ́run sọ fún wa pé walaqad wassayna alladhina utul kitaba min qablikum wa iyyakum an ittaqullah. Ọlọ́run ní a ti sọ àsọ́ọ́lẹ̀ fáwọn ẹni àkọ́kọ́ náà, ẹni tán gba tírà Yahudi àti Nasara, a ti sọ àsọ́ọ́lẹ̀ fún wọn. Kí làsọ́ọ́lẹ̀ náà ta sọ fún wọn? Àsọ́ọ́lẹ̀ náà ní àsọ́ọ́lẹ̀ tá a tún fẹ́ sọ fẹ́yìn náà lónìí. Àsọ́ọ́lẹ̀ náà ní àsọ́ọ́lẹ̀ tá nàbí ń sọ fún wa tèmi pẹ̀lú yín tá à ń gbọ́ níbi tá a jókòó sí ìgbà yìí. Kí làsọ́ọ́lẹ̀ náà? Àsọ́ọ́lẹ̀ náà ní pé anittaqullah, òun náà ní pé ká bẹ̀rù Ọlọ́run. Ohun tọ́lọ́run bá ní ká má ṣe jáwọ́ kó nínú rẹ̀. Nígbà táwọn afá bá ṣe wáàsí fún wa lérí mímbà, tí wọ́n ṣe wáàsí fún wa nínú mọ́ṣáláṣí, tí a gbọ́ tinú ràdíò, tí a gbọ́ tinú tẹ̀lé, ẹlòmíì ò ní ẹ gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ náà asáfẹ̀ṣe náà ni. Subhanallah, kí ló dé tó jẹ́ pé a rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ pé kémi àti yín ká túnra wa ṣe o, kọ́lọ́mọba àlekè ọlá kó gbàfẹ́ nìkọ̀ọ̀kan wa. Jàmá, ìbẹ̀rù Ọlọ́run, ẹnikẹ́ni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run bá fi máa ń ṣe kí ni o, ìfi máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́ fún ẹrú. Nínú àǹfààní kan nìyẹn, nínú àwọn àǹfààní tó yẹ pé a máa rí nínú pé à ń ṣe kí ni o, à ń bẹ̀rù Ọlọ́run. Nínú àǹfààní tá a máa rí ní ìgbà téèyàn bá ń bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run lèèyàn fi ń dẹni Ọlọ́run. Kì í ṣe ń gbé ká máa fọtí lo àgúnmu, ká máa fọtí lo ẹ̀tù, ká máa jó eré kíni o, ká máa jó eré ejò, ká máa jó kíní kan. Eléyìí kọ́ la fi ń dẹni Ọlọ́run o. Kéèyàn á jókòó nulẹ̀ kó wá ní mo fẹ́ wà sọ́là ni, ibi tá a dé yà fẹ́ wà sọ́là, yóò máa ní ahamsa kako hala yazo ahamsa, yóò máa kígbe eléyẹ látàárọ̀ látàárọ̀ títí kílẹ̀ fi ṣó. Wàláhì kò lè débi kan. Jama, kò lè débi kan. Eléyìí ò lè mú yàn, kò lè mú yàn débi kan. Ẹ gbọ́n tọ́lá ọba sọ fún wa ni. Ọlọ́run ní ala inna awliya Allah la khawfun alayhim wala hum yattaqun wala hum yahzanun. Ọlọ́run ní àwọn ẹni tó jẹ́ ní Ọlọ́run, jẹ́ gbọ́n tó fẹ́ sọ wá dẹni Ọlọ́run là ń sọ fúnra wa yìí o, ìbẹ̀rù Ọlọ́run ni o. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run, àwọn ọ̀rẹ́ Ọlọ́run, àwọn náà làwọn tó ṣe pé ẹ̀rù ò ní bà wọ́n, bẹ́ẹ̀ náà kò sì ní sí ìbànújẹ́ fún wọn. Ta ni wọ́n? Alladhina amanu wa kanu yattaqun. Ọlọ́run ní àwọn náà làwọn tó ṣe pé wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n ní ìgbàgbọ́, wọ́n sì ń bẹ̀rù Ọlọ́run. Jẹ́ pé wọ́n ń bẹ̀rù Ọlọ́run, wọ́n ń ṣe ohun tọ́lọ́run bá nìkan ṣe, wọ́n sì ń fi ohun tọ́lọ́run bá nìkan fi ilẹ̀, wọ́n jù ú lẹ̀, wọ́n ò ṣe mọ́. Jama, lọ́kùnrin wa, lóbìnrin wa, nínú àwọn àǹfààní tá a máa rí nínú rẹ̀, òun náà ní pé ìbẹ̀rù Ọlọ́run ní máa ń ṣe ìṣípayá oore fẹ́yàn. Ọlọ́run ní wa man yattaqillah yaj'al lahu makhraja. Ọlọ́run ní tí èèyàn bá ti bẹ̀rù Ọlọ́run, òun ó ṣe ọ̀nà àbáyọ fún ẹni bẹ́ẹ̀. Ǹjẹ́ pé ohun táwọn wò ó pé tí mo bá lọ fi bá lọ ti bìfẹ́ tí mo ṣí, wọ́n ní bìfẹ́ tó da, bìfẹ́ tó da, àwọn àfáà sì ń kígbe bìfẹ́ tó da, bìfẹ́ tó da, gbé ẹni tí bá ń ṣe, ẹni máa ń ṣe irú ẹ̀, gbé haramu ní jẹ́. Ọ̀dà tí n bá filẹ̀ ní sí, kí ni mo fẹ́ máa ṣe? Ìwọ filẹ̀ kó ohun tọ́lọ́run ṣe. Ọlọ́run ní wa man yattaqillah yaj'al lahu makhraja. Ẹnikẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run ṣì ní àbáyọ fún, Ọlọ́run ṣì ní àbáyọ fún. Nígbà tó ń ṣe jálàbí, wọ́n ọmọ ìyá mi, Tó ń ṣe jálàbí, tó jókòó jẹ́ pé jálàbí náà ni wọ́n ń ṣe ń gbèsè ayé rẹ̀, tó wá nìyẹn gbàtà àárọ̀ náà míì mutasáàrí náà láà máa jẹ, fi jálàbí lẹ̀ kó o pé sọ́lọ́hún ní ṣọ̀nà àbáyọ fún ọ̀jẹ̀ máa. Ọlọ́run ó ṣe, nítorí pé Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ó ti ṣàdéhùn pé ẹnikẹ́ni tó bá ṣe kíni, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, òun Ọlọ́run ọba òun ó ṣọ̀nà àbáyọ fún, yóò ṣọ̀nà àbáyọ fún wa. Jàmáà, a rí i pé ìbẹ̀rù Ọlọ́run yìí ìmọ̀ ń ṣe sábàbí wípé kí Ọlọ́run ọba àlekè ọlá kó ṣe kíni o, kó kó ẹrú yọ kó nínú náà tó bá dijọ́ gbẹ̀rẹ̀ kìyàmù. Ọlọ́run ní wasayujannabuhal atqa. Ọlọ́run ní tó bá dijọ́ náà, àwọn kan ó wọnú náà, ṣùgbọ́n àwọn kan ń bẹ tó yẹ kó wọ́n gbé wọn jìnnà sí iná. Àwọn tá làwọn olúwẹ̀ òun náà ni al-atqa, ẹni tó bẹ̀rù Ọlọ́run ọba. Níbòmí Ọlọ́run ní thumma nunajji alladhina taqaw. Ọlọ́run ní níkẹyìn náà, níkẹyìn ìgbà tí a bá ti ṣe kí ni o, tá a bá ti kó wọn gbára ná, tí wọ́n bá ti ṣe kí ni o, tí wọ́n bá ti gbẹ́rí sirat, nunajji alladhina taqaw, á ṣe kí ni o, á kó àwọn ẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run, á kó wọn yọ kó nínú kí ni o, á kó wọn yọ, wọn ò ní já sínú náà. Jàmá, báwo la fẹ́ ṣe gbàtà fi kóra wa yọ kó nínú náà o? Ìbẹ̀rù Ọlọ́run láàní. Jàmá, nínú àwọn àǹfààní tá a máa rí nínú pé à ń bẹ̀rù Ọlọ́run, òun náà ní pé ẹnikẹ́ni tí bá ń bẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run ọba àlekè ọlá yóò ṣe kí ni o, yóò ṣe àmójútó rẹ̀, yóò sì ṣàforí, yóò ṣe kí ni, yóò máa ṣèṣọ́ rẹ̀. Ọlọ́run máa ṣọ́ orú ẹni bẹ́ẹ̀. Tó bá ń gbé ọ̀rọ̀ tó ń sọ, ó ń sọ nítorí kó bẹ̀rù Ọlọ́run. Tó bá wọ pé àwọn èèyàn wọn sà sí mi, àbí wọn bá ṣe báyìí, wọ́n ṣe báyìí fún mi nínú ẹbí, ohun tó dájú ni pé tó bá jẹ́ pé wá ṣe nítorí ìtọ́ Ọlọ́run lóòótọ́, Ọlọ́run ṣetán láti ṣọ́ ẹ̀. Tíyẹn bá ń bẹ̀rù Ọlọ́run, àǹfààní ń bẹ ń bẹ fún yàn pé kí ara foríjì Ọlọ́run. Jẹ́ pé àwọn oore, àwọn oore, àwọn oore ń bẹ nínú pé ká máa ṣe kí ni o, ká máa bẹ̀rù Ọlọ́run. Òun ló fà tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run, razaqahu Allahu al-hayata al-mutma'inna, Ọlọ́run ó fún ní ìṣẹ̀mí ìrọ̀rùn, ìṣẹ̀mí ìdùnnú, ìṣẹ̀mí tó yẹ pé ọkàn tiẹ̀ ló balẹ̀ pé kò sí nǹkan kan. Kódà gbogbo ohun tí àwọn èèyàn ń rí ní àdánwò, oore lòun ó fún máa rí. Níbi táwọn èèyàn ń lọ tá ti ń ṣe rí ibú, tó ń bá lọ bẹ̀, oríire ní bá wọ̀ látara bẹ̀. Ọlọ́run bá sọ fún wa pé walaw anna ahlal qura amanu wattaqaw lafatahna alayhim barakatin minas samaa. Ọlọ́run ní tó bá jẹ́ pé àwọn aráàlú, gbogbo àwọn aráàlú ìlú wa Benin, Ọlọ́run ní tó bá jẹ́ pé ẹ bá bẹ̀rù Ọlọ́run tẹ́lẹ̀ ni, gbogbo ohun tí ń jẹ́ ìnira ìnira fáwọn èèyàn lónìí, Ọlọ́run bó sọ di kíni, yóò sọ di oore fẹ́yìn, yóò sọ di àlùbáríkà fẹ́yìn. Jẹ́ pé ká gbégbé ká bẹ̀rù Ọlọ́run o, kọ́lọ́ ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìkàwá máa àwọn ẹrú rẹ̀ tí ń bẹ̀rù rẹ̀ nítòdodo, tí wọn ò bẹ̀rù rẹ̀ nítojú. Kọ́lọ́ ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìgbàfẹ́ nìkọ̀ọ̀kan wa, kó fún wa ní ìbẹ̀rù rẹ̀. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalam ala rasulil Mustafa. Jama, atukira wa káàbọ̀ sí ìjókòó wa ibi tá ti ń najú pẹ̀lú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Etí ta fi ń gbọ́ra wa, Ọlọ́run ò ní di etí náà o. Ojú ta fi ń wora wa, Ọlọ́run ò ní ṣe kíni o, kò ní fọ́ wa lójú náà. Làákàyè tí a fi ń tẹ̀lé ara wa bọ̀, Ọlọ́run ò ní ṣe kíni o, Ọlọ́run ò ní fa ìsàn ṣe làákàyè náà. A sọ fúnra wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith Mu'adh ibn Jabal, Ànábì sọ àsọlẹ̀ mẹ́ta fún wa. Àkọ́kọ́, òun náà ní pé ká bẹ̀rù Ọlọ́run ọba níbikíbi tí a bá wà. Èkejì, òun náà ní pé atbi'il hasanata sayyi'ata, atbi'i sayyi'ata alhasanata tamhuha, ká máa gbé iṣẹ́ rẹ̀, ká fi máa ṣe kíni o, ká máa ṣe iṣẹ́ rẹ̀ líkẹ̀yìn ìgbà tá a bá ṣiṣẹ́ aburú, tí ó máa jẹ́ kíni sábàbí pé ìpẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ̀kẹta nínú àsọ́ọ́lẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní wípé ẹ gbìyànjú jama kí ẹ máa hùwà dáadáa pẹ̀lú àwọn èèyàn. A ti sọ̀rọ̀ fúnra nípa ohun tí ń jẹ́ àsọ́ọ́lẹ̀ àkọ́kọ́. Àsọ́ọ́lẹ̀ kejì tánàbí sọ fún wa yìí, òun náà ní wípé atbi'i sayyi'ata alhasanata tamhuha, wípé Tó bá ṣiṣẹ́ aburú, iṣẹ́ rere ni kó máa ṣe lẹ́yìn rẹ̀. Iṣẹ́ rere ni yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ fún iṣẹ́ aburú ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, káwa náà ronú sí i wípé kí ló dé tànàbí ó sọ báyìí. Ohun tó dé náà ni pé kómi bẹ́ẹ̀ yẹn ṣe lè níbẹ̀rù Ọlọ́run tó, kómi bẹ́ẹ̀ sì yẹn ṣe lè wá nílé ayé tí ó máa kírun tó, tí ó máa gbàwẹ̀ tó, tó jẹ́ pé àtẹ̀yí tọ́lọ́run bá pa wá láṣẹ, àtẹ̀yí tó jẹ́ pé ó jẹ́ iṣẹ́ tó yẹ pé wọn tẹ̀ pa wá láṣẹ, wọn sọ wọn fọ́ sí wa, mọ́ wọ́n ṣe wá lójú kòkòrò pé ká máa ṣe gbogbo ẹ̀ níṣe. Ó jìnnà sí gbogbo tọ́lọ́run bá ní ká jìnnà sí. Léyìí tán ní ká jìnnà sí lọ́ranyàn, àbẹ́yìí tán ní tá bá jìnnà sí ó dáa, gbogbo ẹ̀ ló jìnnà sí. Jama, irú ẹni báyìí, kómi bí yẹn ṣe lè wà bẹ́ẹ̀ tó kí yẹn jẹ́ ni Ọlọ́run, àmọ́ eré ò ní rìn, èèyàn ò ní rìn kéwí ó má mì. A rí i pé tá a bá ń lọ, eré wa yóò máa mì sọ́tún, yóò máa mì sósì, yóò máa fì síwájú, yóò máa fì sẹ́yìn. A sì rí gbàmọ èdè ènìyàn tọ́lọ́run dá wa, bọ́lọ́run ṣe dá wa. Ànábì gan sọ fún wa pé gbogbo ọmọ Ádámà yányá khata'un, aláṣìṣe ni wá. Àmọ́ ẹni tó dájú nínú aláṣìṣe, òun náà lẹni tó ṣe kí ni o, ẹni tí ń tètè máa ń padà sẹ́yìn nígbà tó bá ṣìṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a rí i pé baba ńlá wa Adam aleyhi salam, òun náà ti dẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ ní Ọlọ́run tọ́lọ́run ní ká máa wò nínú àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run bá júwe fún wa pé àwọn náà gan lára wọn dẹ́ṣẹ̀, ṣùgbọ́n wọ́n tọrọ àforíjì. Ọlọ́run bá sọ̀rọ̀ wọn fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní walladhina idha fa'alu fahishatan aw zalamu anfusahum dhakarullah. Ọlọ́run ní àwọn tó ṣe pé idha fa'alu fahisha, tí wọ́n bá ṣe kí ni o, tán bá hùwà tí ò dáa kan, àbí wọ́n bá sọ̀rọ̀ tí ò dáa kan, aw zalamu anfusahum, àbí wọ́n ṣe àbòsí ẹ̀mí ara wọn, bóyá wọ́n dẹ́ṣẹ̀ kan, bóyá wọ́n ṣì nǹkan kan ṣe tó yẹ pé ó jẹ́ nǹkan ńlá kan tí wọ́n ṣiṣe, zakarullah, ọmọ rántí Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Jẹ́ pé wọ́n sọ pé àgbàtà ti ṣe é nìkan kú tẹ̀ bàtí ibẹ̀ ká máa ṣe é lọ. Gbàtà yẹn pé àti màtá ti mutí kan lónìí, àlọ́ ọ̀dọ̀ ọ̀rẹ́ wa kan la lọ náà fún wa lọ́tí, àwọn afún wa ní sùkìrì náà sọ pé àwọn gbé fún wa, àwọn gbé sẹ́nu wa dọ̀tí, kíní ìdá gan o, ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀, gbàtà tí mú tòní kákú mọ́ mú lọ. Àwọn ìṣe bẹ́ẹ̀, zakarullah, ọmọ rántí Ọlọ́run. Wastaghfaru li dhunubihim, bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa ń tọrọ àforíjì lérí ẹ̀ṣẹ̀ wọn. Wa man yaghfiru dhunuba illa Allah wa lam yusirru ala ma fa'alu wa hum ya'lamun. Ọlọ́run ni wọ́n máa ń tọrọ àforíjì lérí ẹ̀ṣẹ̀ wọn, wọn ò sì máa bá kiri òpó yìí máa bá ẹ̀ṣẹ̀ náà lọ, gbé àgbàtà ti ṣe yìí ká máa ṣe lọ, ká máa ṣiṣi, ká máa dẹ́ṣẹ̀ lọ, kó jẹ́ pé inú ẹ̀ṣẹ̀ náà wà gbogbo wa. Jẹ́ pé gbogbo ẹni táwa ń wò lẹ́ni ire, afẹ́pẹ́ra wa sákèésí láyè yìí wípé nínú àwọn àfa wa tó yẹ pé àárín pé èèyàn pàtàkì ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n, àwọn ni wọ́n ń pè wá sákèésí, àwọn náà lè ṣiṣẹ́ ńjọ́ kan o, nítorí pé èèyàn kò ṣe màláìka. Àbẹ́yìn màláìka làwọn àfa àti wọ́n ṣe màláìka, àwọn àfa wọn ṣe màláìka. Ìjẹ́ pé èèyàn làwọn náà tí wọ́n lè ṣe kíni o, wọ́n lè ṣiṣẹ́, ṣùgbọ́n tí wọ́n bá ti ṣiṣẹ́ lẹ́ẹ̀kan náà, tán bá ti ṣe kíni o, tán bá ti tọrọ àforíjì, ti padà sẹ́yìn, kó má jẹ́ pé eléyàn láàmú àtọ̀pìpì là ní tẹ̀lé ọ̀rọ̀. Ṣàtìgbọ́ eléyìí nísìn. Níkẹyìn náà, a rí i pé àwọn ẹni tán jẹ́ ẹni ìbẹ̀rù Ọlọ́run, ẹni ire, àwọn náà lè máa ṣiṣẹ́, kódà wọ́n lè máa ṣe àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Wọn tábà ń jáde tá à ń wò tó jẹ́ pé àfi ń jẹ́lẹ́ṣẹ̀, àwọn náà lè jáde ńjọ́ kan kójú tiwọn náà lọ́kàn. Kódà táwọn náà ìjẹ́ èèyàn ó mú wọn gbà míì ro ohun tó jẹ́ pé àwọn nǹkan fún wa pé à ká máa ro èrò tí ò dá sí ẹ̀ mọ́làkejì wa, àwọn náà lè ro ńjọ́ míì. Kódà ó lè mú wọn jọ́ míì débi pé ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n tún dá. Àmọ́ tí ó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn tí wọ́n wọ̀nyí máa bá lọ, wọ́n máa ṣe kí ni, wọ́n sì lè máa padà sẹ́yìn. Òun ló fà á tó jẹ́ pé sábà ń pé àwọn náà máa ń dẹ́ṣẹ̀. Ọlọ́run ọba wa lè kí ọlá, ó wá fún wọn ní kíni o, ó fún wọn ní ohun tá a mọ̀ sí gẹ́gẹ́ bí ṣìfọ̀n, ohun tó ń fi mọ nu ẹ̀ṣẹ̀ wọn ń pé eléyìí o yóò máa jẹ́ kíni o, ìpẹ̀ṣẹ̀ rẹ. Àwọn ìpẹ̀ṣẹ̀ rẹ yìí, Ọlọ́run ọba lè kí ọlá ó ní kó wà léríṣiríṣiríṣi. Tí wọ́n bá lè lo ṣìfọ̀n yìí, wọ́n lè lo eléyìí. Ẹni tí ò bá lè lo ṣìfọ̀n yóò sá lo gọ́ọ̀mù, àbí ẹ̀rí gbé a kíní yìí o, a lè fi ṣìfọ̀n fi nu, fi gọ́ọ̀mù fi nu.
Jẹ́ pé èyí tó bá rọ̀ wá lọ́rùn nínú rẹ̀, òun náà ní ká ṣe kí ni o, ká lò nínú àwọn kinní yìí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, nínú hadith tí Uthman ibn Affan radiyallahu anhu gbé jáde, ó gbà fún wa. Anabi ní man tawadda'a fa ahsana al-wudu. Ẹnikẹ́ni tó bá ṣe àlùwàlá, tó sì ṣàlùwàlá rẹ̀ dáadáa, tó wá já irú ẹni bẹ́ẹ̀, kharajat khatayahu min jasadihi hatta takhruju min tahti adfarihi. Ànábì ní àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ wọ́n máa jáde lára rẹ̀ báyìí. Ìyẹn pé bí ṣe ń ṣàlùwàlá yẹn tó mi ń ká lára rẹ̀ yẹn, àwọn ẹ̀ṣẹ̀ ó máa jáde lára rẹ̀ báyìí. Àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí ń dá yóò máa ṣe kí ni o, yóò máa jáde, yóò máa jáde, yóò máa jáde, kódà yóò máa jáde gbanú ẹ̀ka náà báyìí. Òun ò ní rí, ṣùgbọ́n nǹkan jáde lára rẹ̀. Allahu Akbar. Jẹ́ pé àlùwàlá tí Ọlọ́run ní ká máa ṣe ni jẹ́ oore ńlá ni o. Jẹ́ pé àlùwàlá wà nú ìpẹ̀ṣẹ̀ rẹ ntọ́lọ̀ fi ń ṣe kí ni o, fi ń ṣe kí ni o, ìfi máa ń ṣe ìpẹ̀ṣẹ̀ rẹ fún wa. Jẹ́ pé ẹni tó ṣiṣẹ́ aburú níkẹyìn náà ìwà ń padà ṣe àlùwàlá tó jẹ́ṣẹ́ rẹ, irú ẹni bẹ́ẹ̀ yóò máa ṣe kí ni, yóò máa bá àwọn àforíjì pàdé lọ́dọ̀ Ọlọ́run. Nínú rẹ̀, anabi Muhammad sallallahu alayhi wa sallam, hadith mi, ó ní ma min muslimin tahduru salatu maktuba. Ó ní kò sí mùsùlùmí kan tó jẹ́ pé àsìkò òrùn ọ̀rọ̀ ayé ó tó tí ó wá dìde, yóò ṣàlùwàlá rẹ̀ dáadáa, yóò sì tọ́jú ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀, yóò fi lọ wọnú ìrun, yóò sì kírun náà dáadáa, àyàfi ń gbé kárí pé gbogbo ẹ̀ṣẹ̀ tó dá tó jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ kásìkò ní tó tó kí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ kó ṣe kí ni o, kó di ohun tọ́lọ́run ọba parẹ́ fún. Allahu Akbar. Wọ́n ní wàdà anábì òtún dákẹ́, ó ní wa dhalika ad-dahru kullu. Anábì ní kódà bẹ́ẹ̀ náà ni ó máa rí ní gbogbo ìgbésí ayé rẹ̀. Jẹ́ pé tó bá dẹ́ṣẹ̀ lónìí, tó bá ti ṣàlùwàlá, tó kírun, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ nì eléyìí ó kọjá. Jàmá, kódà ẹ̀ṣẹ̀ tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá gan lára káwa náà wò, tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá, ẹni tó ń gbé ó ti ń ṣẹbọ sọ́lọ́run bọ̀ látẹ̀yìn, ń mutí látẹ̀yìn, ń ṣe ṣìnà látẹ̀yìn, gbogbo ohun tí ò dá ní ṣe bọ̀ látẹ̀yìn, ṣùgbọ́n ó wá dé ìgbà kan wá rántí pé ah, Ọlọ́run sì ń bẹ o, fún màtàbà, ó wá ṣe kí ni o, ó ṣe ó túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Tútúbà nìgan lára iṣẹ́ rẹ ni tó yẹ kí mùsùlùmí gbọ́dọ̀ máa gbìyànjú láti ṣe kí ni o, láti máa lò ó ní ìgbà tó bá dáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí yóò máa ṣiṣẹ́ rẹ̀ ni. Iṣẹ́ rẹ̀ ní pé ká túbà, yóò sì máa ṣe kí ni o, yóò máa jáwọ́ kó nu ẹ̀ṣẹ̀. Ìjáwọ́ kó nu ẹ̀ṣẹ̀ nìkan lára ọ̀kan nínú àwọn ṣìfọ́n tá a fi ń nu ẹ̀ṣẹ̀ ni, tá a fi ń pẹ̀ṣẹ̀ rẹ̀ ní jama. Ẹ̀rí pé Ọlọ́run bá ṣàánú wa, àbọ̀ Ọlọ́run ò ṣàánú wa bí? Ọlọ́run ṣàánú wa, ó kẹ́ wa. Gbogbo ohun ta nídìí, Ọlọ́run bá kó sí kí ni o, kó sáwọ́ àrọ́wọ́tó wa. Talẹ́ni náà nínú wa tí ò ní kí ni o, tí ò ní ṣìfọ́n kí ni o, ìtọrọ àforíjì, ìtúbà lọ́sọ́dọ̀ Ọlọ́run, ta ni ò nínú wa? Gbogbo náà lálẹ́ jẹ́ pé kí ló dé tà yìí lò? Talẹ́ni náà tí ò lè ṣàlọ́ àlá nù wa? Gbogbo náà la lè ṣàlọ́ àlá. Kí ló dé tà yìí lò? Nínú àwọn ohun tọ́lọ́run ọba tó júwe fún wa, tánàbí júwe fún wa wípé yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ̀, òun náà ní pé ká máa kírun ọ̀ranyàn, ká sì máa kí dáadáa. Ànábì ní as-salawatul khams, àwọn ìrun márùn tá a máa ń kí lójúmọ́, àti ìrun jímà sí jímà kan, àti Ramadan sí Ramadan kan, mukaffiratun lima baynahuma idha ijtanabatil kaba'ir. Allahu akbar. Ànábì ní ìrun ọ̀ranyàn sí ìrun ọ̀ranyàn, ìrun àwẹ̀ Ramadan sí àwẹ̀ Ramadan, ìrun jímà sí jímà yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ fún àwọn tí ń bẹ láàrin méjèèjì nínú àwọn kí nínú àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, lópin ìgbà téèyàn bá ti jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá náà gan lára, tó bá ti gbìyànjú, bá ti túbá, Ọlọ́run ti ṣàforíjì fún ẹnìyẹn. Ẹ̀rí kul ya ibadiya alladhina asrafu ala anfusihim. Ọlọ́run ní eré òjíṣẹ́ Ọlọ́run sọ pé mo pe ẹ̀yin ẹrú mi tó ṣe pé kí ni o, ẹ ti kọjá àlà, ẹ ti ṣe kí ni o, ẹ ti gungi kọjá ewé. La taqnatu min rahmatillah. Ẹ má jà kan nínú pé sọlá wọn foríjì wa àbí kò ní foríjì wa o. Inna Allaha yaghfiru dhunuba jami'a. Àmọ́ tẹ bá ti ṣe kí ni o, tẹ bá ti túbà ni, tẹ bá ti túbà, Ọlọ́run ó ṣe àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ fún yín. Ǹjẹ́ àwa ta tún kò ronú pé ṣé àjáwọ́ kó nu ẹ̀ ni àbá àní jáwọ́ kó nu ẹ̀? Ṣetán kò jáwọ́ kó nu ẹ̀, má pẹ́, nítorí pé àmùgbà tí kò dé. Nínú àwọn àpèjúwe rẹ̀, òun náà ni kathratul huta ila al-masajid. Òun náà ni kéèyàn pọ̀ lẹ́ni tí yóò máa lọ mọ́ṣáláṣí, yóò máa lọ àyílà bá tó yóò lọ, àlásà bá tó yóò lọ, magrib yóò lọ, ìṣá yóò lọ, fajr yóò lọ. Aago sọ̀látùl jumu'ah Òun náà ló tún mú ọ̀nà ní tó ń lọ. Ẹni tí bá ṣe báyìí, bí bá ṣe ń lọ ni bẹ́ẹ̀ náà ni tí bá ti ń gbẹ́sẹ̀ ọ̀tún lẹ́ẹ̀kan náà, Ọlọ́run máa ṣe kí ni o? Ọlọ́run máa ṣe ìpẹ̀ṣẹ̀ rẹ fún un. Tí bá ń gbẹ́sẹ̀ òsì lẹ́ẹ̀kan náà, tí ń gbé kan lẹ́ẹ̀kan náà, Ọlọ́run máa ṣe àgbéga fún àlùjánnà. Ọlọ́run máa ṣe àgbéga fẹ́mi àti yín o. Jàmáà, ẹrú Ọlọ́run lọ́kùnrin wa lóbìnrin wa, nínú tó yẹ pé ká ṣàkíyèsí rẹ̀, òun náà ní àyà kan tí ń bẹ nínú sura kan tí a mọ̀ sí Suratul Furqan, níbi tọ́lá ọba ti sọ fún wa pé walladhina la yad'una ma'a Allahi ilahan akhar. Àwọn tó yẹ pé wọ́n yí pé nǹkan míì lẹ́yìn Allah, wọ́n yí jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Allah, wọ́n yí wárìrì fún nǹkan míì lẹ́yìn Allah, wala yaqtuluna an-nafsa allati harrama Allahu illa bil-haqq. Bẹ́ẹ̀ náà wọ́n yí pa ẹ̀mí tí Ọlọ́run bá ṣe lẹ́mìí ọ̀wọ̀. Bẹ́ẹ̀ náà wala yaznun, wọ́n yí ṣe ṣìnà. Wa man yaf'al dhalika yalqa athama. Ẹnikẹ́ni tó bá dánrú rẹ̀ wò nínú wọn, tó bá dánrú rẹ̀ wò nínú àwọn ìta kàyẹn gan la, yalqa athama, Ọlọ́run bá ní irú ẹni bẹ́ẹ̀ ó dẹlẹ́ṣẹ̀ nìyí. Yudha'af lahu al-'adhab. Ọlọ́run máa ṣe àdìpẹ̀lẹ̀ ìyà fún, àdìpẹ̀lẹ̀ ìyà, àdìpẹ̀lẹ̀ ìyà, yawm al-qiyama wa yakhludu fihi muhana. Kódà inú ìyà yẹn ni ó gbé títí lọ. Ọlọ́run ò wá tán síbẹ̀. Jama, a rí i pé gbogbo wa náà láti kọjá. Ẹlòmíì tóun náà ti ṣe gan la, òun náà wọn ìjà Ọlọ́run tó lè ṣe àforíjì fún mi. Ọlọ́run ọba àlekè ọlá ní illa man taba wa amila wa amana wa amila saliha. Ọlọ́run ní àyàfi ẹni tó bá túbá, ó túbá bù ṣe, ó gbà fọlọ́run ọba, ó gbàgbọ́ sọlọ́run ọba, bẹ́ẹ̀ náà tún ṣiṣẹ́ rẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹni gba ọ̀rọ̀ tánàbí sọ pé tá a bá ṣiṣẹ́ aburú, ká máa ṣiṣẹ́ rẹ̀ lẹ́yìn, òun lọ́lọ́run tọ́ka sí bí yìí o. Ó wà ní tafsir àyà kan tó lé ń pẹ́, Ọlọ́run ọba sọ fún wa pé akimi salat tarafayi nahar wa zulafan minal layl. Ẹ máa kírun lọ́sàn-án, àárọ̀ àtàṣálẹ̀, bẹ́ẹ̀ náà ẹ tún máa kírun lóru. Innal hasanati yudhhibna sayyi'at. Ọlọ́run ní kíni o? Àwọn iṣẹ́ rere yóò máa ṣe kíni o? Yóò máa ti àwọn iṣẹ́ aburú yín, yóò máa tì í dànù. Allahu akbar. Ọlọ́run ní dhalika dhikra lidhakirin. Ọlọ́run ọba ní eléyìí rántí ni fáwọn ẹni tó ṣe gbọ́n fẹ́ rántí Ọlọ́run ọba. Ẹ rántí o, kẹtẹ̀tẹ̀ ṣe kíni o, kẹtẹ̀tẹ̀ ṣe kíni o, ẹ ṣiṣẹ́ rere láti fi ṣe kíni o, láti fi ti gbogbo ohun tí ń jẹ́ aburú ta ti ṣe, ẹ jẹ́ àti dànù. Ọwọ́ wípé arákùnrin kan, arábìnrin kan, arákùnrin kan bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní inni alatu imra'atan, mo bá arábìnrin kan ṣe pọ̀, àmọ́ ṣíṣe pọ̀ tí mo bá ṣe kì í ṣe ṣíṣe pọ̀ kíyàn bá obìnrin ṣe gbọ̀nà táwọn èèyàn máa ń bá ṣe gbọ̀nà abẹ́. Jẹ́ pé mo kàn ṣe kí ni, mo kàn bá ṣeré, mo fọwọ́ pa lára, mo ń bo, mo dì má, mo ṣe ohun tí yóò yẹ pé kí ṣe fún arákùnrin náà. Ọ̀nà tó kó jìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wo arákùnrin náà títí tọ́, Ànábì ò fèsì. Umar radiyallahu anhu ó ní ìrì arákùnrin, sataraka Allahu law satarta nafsak. Ọlọ́run ti ṣe kí ni o, ó ti bò ẹ́ láṣìírí tí wọ́n náà bá bò ẹ́ láṣìírí tẹ́lẹ̀. Falam yarudda nàbí sallallahu alayhi wa sallam, Ànábì ò fún lésì kankan. Níkẹyìn náà arákùnrin náà dìde, ó ń lọ. Ànábì wá pé, ní ìgbà tí Ànábì pe arákùnrin, Ànábì wá ní ìrì arákùnrin, má gbọ́ ohun tí Ọlọ́run bàbá lè kí ọlá tó sọ. Ó ní wa akimi sọlá, Ọlọ́run bá ní ká máa kírun lọ́sàn-án àti lóru, ká máa kírun láàárọ̀, ká máa kírun láṣálẹ́. Ọlọ́run ní innal hasanatu yudhibna sayyi'at. Tí a bá ń ṣiṣẹ́ rí, tó bá ti ń kírun, yóò máa pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí a bá ṣe, yóò máa pa rẹ̀. Allahu akbar. Jama, ṣáwa náà rí nísìn. Ẹnìkan nínú àwọn èèyàn wá béèrè pé eré òjíṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ tó sọ yìí, ṣé àyà yẹn arákùnrin yẹn nìkan lọ́lọ́run sọ kalẹ̀ fún ni, àbí gbogbo wa náà ni ó wúlò fún? Ànábì ní gbogbo wa náà ló wúlò fún. Kápò oríire. Jẹ́ pé àyà yẹn ó wúlò fún wọn náà tó ń gbọ́ mi, tó ń wò mí, ó wúlò fẹ́mi náà tí mò ń sọ. Jama, jẹ́ gbogbo wa ló wúlò fún. Níjọ́ kan, arákùnrin kan tó jẹ́ bàbá àgbàlagbà, òun náà wá bá Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Wọ́n ní arákùnrin ti dàgbà gan. Arákùnrin ó wá ní òun ti ṣe kí ni o, òun ti ṣe àṣìṣe. Òun sọ fún Ànábì pé ya Rasulullah, rajulun gadar wa fajar. Arákùnrin kan bẹ tó yẹ pé ó ti ṣe kí ni o, ó ti ṣàbòsí àwọn èèyàn, ó sì ti balẹ̀ jẹ́. Kódà àbòsí rẹ̀ débi pé Tí wọ́n bá ní kán pín gbogbo kíni o, ẹ̀ṣẹ̀ rẹ̀, kán pín fún gbogbo àwọn èèyàn tí ń bẹ láyé, ẹ̀ṣẹ̀ wọn yóò sì pa gbogbo tí ń bẹ láyé, yóò sì pa wọn run. Ànábì ní tiẹ̀ lágbára o. Ànábì ń wò arákùnrin náà, ó sá sọ̀rọ̀ rẹ̀ bùṣe, wọ́n á béèrè pé eré òjíṣẹ́ Ọlọ́run, fahal lahu min tawba, ṣerú ẹni tó ṣe báyìí, ṣerú ẹni bẹ́ẹ̀ ní àforíjì lọ́dọ̀ Ọlọ́run? Ànábì ní bẹ́ẹ̀ ni, ó láforíjì. Ànábì ní aslamt, ó ní ṣé ó gba Ìsìlámù bí? Arákùnrin náà ní ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah, mo jẹ́rìí pé Ọlọ́run ọba àlekè ọlá òun náà nìkan ló yẹ pé ká máa sìn, òjíṣẹ́ Ọlọ́run náà sì ni Muhammad sallallahu alayhi wa sallam. Anabi Muhammad wa sọ yìí pé irú ẹ lóòótọ́ o ti balẹ̀ jẹ́, o sì ṣe báyìí, àmọ́ irú ẹni bí anabi sọ pé fa inna Allaha ghafara lak ma kunta kadhalik wa mubdilu sayyi'atika alhasanat. Ọlọ́run ọba ti ṣetán láti ṣe kíni o, láti fi ohun tí ń jẹ́ iṣẹ́ rere, láti fi pààrọ̀ iṣẹ́ aburú tó ti ṣe. Ọlọ́run ti fi iṣẹ́ rere tó ṣe, ó ti fi pààrẹ́ fún ẹ, sallallahu alayhi wa sallam. Eléyìí náà ni ẹ̀kọ́ kejì tari kọ́ nínú hadithi. Ẹ̀kọ́ kẹta tí ń jẹ́ àsọ́ọ̀lẹ̀ kẹta tánàbíà Muhammad sọ kalẹ̀ fún wa, jẹ́ pé ẹ̀kọ́ kejì ní pé ká ṣe kíni o, ká gbìyànjú ká mójútó ohun tí ń jẹ́ àwọn tí ó máa jẹ́ iṣẹ́ rere tá a máa pàṣẹ aburú rẹ̀. Àsọ́ọ̀lẹ̀ kẹta tánàbí sọ fún wa ní pé ẹ má hùwà dáadáa pẹ̀lú àwọn èèyàn. Jàmá, àwa náà ti mọ̀ pé Yorùbá gan láti lọ, ó ti bọ̀ tẹ́lẹ̀, ó ní kíni o, ìwà rẹ̀ lọ̀ṣọ́ ọmọ èdè ènìyàn. Àbí ìwà rẹ̀ náà tí àwọn tá a mọ̀ sí ìwà rẹ̀ yìí, òun náà ní kíni o, òun náà ní gbogbo ohun tó jẹ́ pé Islam pè wá pé ká máa ṣe sáwọn èèyàn. Islam sì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún wa. Kódà Islam ó lọ bí pé ẹni tó jẹ́ mùsùlùmí gidi, al-muslim man salima al-muslimuna min lisanihi wa yadihi. Mùsùlùmí náà lẹ́ni tó yẹ pé àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ wọ́n ṣe kíni o, wọ́n mérí bọ́ kò nínú kíni o, kò nínú ọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n mérí bọ́ kò níbi ahọ́n rẹ̀. Ǹjẹ́ ń pé kò fọwọ́ hùwà burú sí wọn, bẹ́ẹ̀ náà ni kò sí tó fẹ́ nu bà wọ́n jẹ́. Ṣáwa náà ti mọ̀ pé ní gbogbo ibi tá bá jókòó sí, tá bá là ń ṣàròyé, tá bá ní à ń dẹ̀wẹ́kẹ̀, ṣáwa náà ti mọ̀ tá máa ń sọ sáwọn mùsùlùmí lára, pàtàkì jùlọ àwọn àfa súnà. Àwọn àfa yẹn burúkú ni wọ́n jáde. Àwọn àfa yẹn, kódà ẹlòmíì gan lára ohun tá fa súnà mi ò ṣe, wàláhì wọ́n parọ́ ẹ̀ mọ́. Ẹnìkan ní sọ fún mi jọ òun pé ń gbé àwọn àfa àkàtà àwọn forúkọ bò láṣìírí, wọ́n dá ọkọ̀ àfa yẹn fún mi, mo forúkọ bò àfa yẹn láṣìírí torí pé àfa yẹn kò sínú wọn. Wọ́n ní àfa yẹn gbé tẹ́ bá délé ẹ̀ báyìí, fáwọn tí máa ń wọ yàrá rẹ̀, ó ní kíni o, ó ní kíní kan lábẹ́ ní kíní ẹ̀ ní máa ń ṣe kíni o, ní máa ń wá rèrè fún láàárọ̀ àárọ̀. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé wọ́n rí? Wọ́n gbé wọn wá sọ fún ẹ. Kódà wọn ní àwọn aráfà kan wípé ó lọ̀lú báyìí, ṣé yóò tún lè lọ̀lú kan mọ́ ni? Jama, ìjẹ́ pé ká gbìyànjú ahọ́n wa, ọwọ́ wa, etí wa, ojú wa, ká má fi ṣe kíni o, ká má fi hùwà burúkú sí mùsùlùmí ẹgbẹ́ wa. Òun ló fà á tó yẹ pé Islam ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún wa, ó kàn án nípa fún wa wípé àwọn àwà kan wà tó jẹ́ ìwà dáadáa tá a gbọ́dọ̀ máa bá lọ́dọ̀ mùsùlùmí. Nínú rẹ̀, òun náà ni pé ká máa bára wa lò pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má jẹ́ oníjàgídíjà láwùjọ. Nínú àwọn àwà dáadáa yìí, òun náà ni pé ká jẹ́ ẹni tó yẹ pé yóò rẹ̀ ńlẹ̀ fáwọn èèyàn. Nínú àwọn àwà dáadáa yìí, òun náà ni pé ká máa ní sùúrù. Nínú àwọn àwà dáadáa yìí, òun náà ni pé ká jẹ́ olódodo. Nínú àwọn àwà dáadáa yìí, òun náà ni pé gbogbo àdéhùn tá a bá ṣe fáwọn èèyàn, ká má yẹ̀ o. Yorùbá náà gan la ní tójú bá yẹjú kóhun má yẹ̀ wò. Bẹ́ẹ̀ ni Ìsìlámù pàápàá wí. Ìyẹn pé tí a bá ti ṣe kí ni o, tá a bá ti dá, a bá ti ládéhùn, tá a bá tẹ̀lé ra wa mọ́, ká gbìyànjú ká pé àdéhùn yẹn. Nínú àwọn ìwà yìí tó dáa tó yẹ pé ká máa bá lọ́dọ̀ mùsùlùmí, òun náà ní kí ni o, nusratu al-mazlum. Òun náà ní pé ká máa ra àwọn tó bá ṣàbòsí wọn, ká máa ràn wọ́n lọ́wọ́ láwùjọ. Àyìnmáyé alábòsí táwa ràn lọ́wọ́, ìsọ ẹni tó ń ṣàbòsí ẹ̀ o, alábòsí tó yẹ pé àwa tó ń ràn wọ́n lọ́wọ́ pé ìwọ náà nítorí pé àwa rí gbé léyìí ẹbí wa ni tọ̀hún ìṣẹ́ bí wa. Kódà tí ìbá ṣe mùsùlùmí gan la tó yẹ kí mùsùlùmí ló ṣàbòsí rẹ̀, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe kí ni o, ká gbẹ̀tọ́ rẹ̀ fún lọ́dọ̀ mùsùlùmí ni. Nínú àwọn àwà tó jẹ́ àwọn àwà dáadáa tó a gbọ́dọ̀ mọ̀ kù nú àwùjọ tánàbí pè wá sákìyèsí ẹnu hadithi, òun náà ni i'anatu al-muhtajin, ká máa ra àwọn ìtàn jẹ́ àwọn aláìní, àwọn tó yẹ pé wọ́n ní bùkátà tí wọ́n sì lágbára láti gbọ́ bùkátà ìfúnra wọn, ká máa ràn wọ́n lọ́wọ́. A lọ lójú ọ̀nà ààrẹ nìkan tó fẹ́ gbẹ́rù, Kódà wà lérí kẹ̀kẹ́ gan lára, a sì rí pé eléyìí nísìn ó nídìí ìrànlọ́wọ́ wa, ká gbìyànjú ká ràn án lọ́wọ́ nígbà ọba agbára tá a bá ní jàmá. Nínú àwọn ìwà dáadáa, ikramu daif, ká máa ṣe kí ni o, ká máa ṣe dáadáa sáwọn àlejò, ká máa gba àwọn àlejò dáadáa, ká máa pọ́n àlejò lé. Èèyàn kò ń lu mi ò dọ́dọ̀ wa, arígbé eléyìí nísìn àlejò ní a kí ló yẹn gbé ká ṣe fún ẹ yẹn gbé ká pọ́n lé ní, ká gbàlejò rẹ̀ dáadáa ni. Nínú rẹ̀ òun náà ní kí ni o, alwasiyatu biljari wa rahim. Òun náà ní pé Islam sọ àsọọ́lẹ̀ fún wa lọ́tọ̀ nípa ohun tí ń jẹ́ alábàágbé àtàwọn ẹbí. Ẹbí Islam ó pàtàkì ẹbí o. Islam ó pàtàkì ẹbí gan o. Jẹ́ pé èmi àti yín a gbọ́dọ̀ gbìyànjú ipò tọ́lọ́run bá gbé ẹbí sí, ipò náà ní ká gbìyànjú ká gbé ẹbí sí. Lóòótọ́ Islam náà ló pè wá sákèésì ìwé kó má jẹ́ pé ní ìgbà tí ẹ bá ń sọ pé Islam Ọlọ́run pàtàkì ẹbí, ànábì pàtàkì ẹbí, òun ló fà tó yẹn pé tẹ́bí bá lẹ̀ pè yín lọ síbi pé àwa ṣẹbọ síbi Ọlọ́run, ẹ mọ̀ lọ ṣẹbọ sọ́lọ́run, kò jọ́ o. Jẹ́ pé Ọlọ́run ní ká ṣe dáadáa sẹ́bí ni, kò wá gbọ́dọ̀ jẹ́ pé ẹbí ni ó ṣe sábàbí táwa fi ṣe kí ni o, táwa fi tàkò fi Ọlọ́run ọba. Nínú rẹ̀ òun náà ni wípé ká má gbìyànjú kí ọkàn wa kó ṣe kí ni o, kó má sáwọn èèyàn. Jẹ́ pé káwọn máa ro èròkérò, káwọn máa dábàá, nítorí pé òun náà gan lára ìwà ni. Ẹlòmíì kọ́rọ̀ díẹ̀ tó ṣẹlẹ̀ báyìí ni ó jọ ń pé ó dàbí wípé ó ṣeé ṣe kó jẹ́ lágbájá. Báwo ni wọ́n ṣe gbà fún mi pé lágbájá ni ó jẹ́? Tí ò bá ọ̀dà tí ò bá jẹ́ lágbájá, ta ni ó jẹ́? Ọ̀dà tẹ́lòmíì náà bá dé tó bá sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ náà ni. Ẹ rí i pé wàhálà ó ṣẹlẹ̀, àwọn yóò di pé wọ́n bẹ̀ sí ṣe kí ni, wọ́n bẹ̀ sí yọwọ́ síra wọn. Tí wọ́n bá lè yọwọ́ síra wọn, yọ àdá síra wọn. Wọ́n bá lè yọ àdá, wọn yọ ọ̀bọ síra wọn. Àwùjọ ń dàrú ni o. Islam ò fẹ́ ń gbé káwùjọ dàrú látọwọ́ wa. Jama, nínú rẹ̀ náà ni wípé ká gbìyànjú ká ṣe kí ni o, ká tún àwùjọ ṣe, ká tún lé wa ṣe, ká tún àwùjọ ṣe, nítorí pé ìwà dáadáa ni. Ìwọ tó ọmọ rẹ tó jẹ́ pé ọmọ rẹ ní wá ń jalè láwùjọ, ọmọ rẹ ní ń dẹ̀jẹ́lẹ̀ láwùjọ, ọmọ rẹ ní ń fògànná láwùjọ, ọmọ rẹ ní ń dáná láwùjọ, ọmọ yẹn ló di dáná dáná, ó hùwà dáadáa sáwọn èèyàn ni o. N tó dájú ni pé ó hùwà dáadáa sáwọn èèyàn ni o. Jẹ́ pé ẹ jẹ́ á gbìyànjú ká kọ́ àwọn ọmọ wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé inna habbakum ilayya wa aqrabakum minni majlisan yawm al-qiyamah. Ó ní ẹni tí mo fẹ́ràn jù nínú yín, tó sì jẹ́ pé òun náà ni ó súnmọ́ mi jù níjòkó tó bá jẹ́ pé al-qiyama, òun náà ni ta ni? Òun náà ni ahasinukum akhlaqa. Òun náà ni àwọn ẹni tó ṣe pé ìwà wọn fi dáa jù nínú yín. Ànábì ò sọ pé ẹni tí irun ẹ̀ fi pọ̀ jù o, àbí ẹ̀gbọ́n kó sọ pé ẹni tí irun ẹ̀ fi pọ̀ jù, kò sọ pé ẹni táwọ̀ ẹ̀ fi pọ̀ jù o, kò lẹ́ni tó ṣe pé eyín mọ́kà ló pọ̀ lẹ́nu rẹ̀ jù o. Ó ní kí ni o? Ahasinukum akhlaqa, ẹni tí ìwà rẹ̀ fi dáa jù. Ó ní almuwatta'una aknafa alladhina ya'lafuna wa yu'lafuna, àwọn tó ṣe pé wọ́n ṣe súnmọ́ nínú èèyàn, ǹjẹ́ pé ara wọn gbàyàn, wọn yìí ṣe tẹ́ ń gbà àwọn èèyàn máa ń rí sá, tẹ́ ń gbójú wọn máa ń kó ọrẹ́ lọ́wọ́, tó bá ti wọlé báyìí gbogbo èèyàn ó bẹ̀ sí gbọ̀n. Subhanallah. Ànábì ní àwọn tó ṣe pé àwọn èèyàn máa ń súnmọ́ wọn, àwọn náà máa ń rò pọ̀ mọ́ àwọn èèyàn, wọ́n máa ń bá àwọn èèyàn ṣe. Jẹ́ pé bàbá, ìyá, àwa náà gan lára káwo bá ṣe wà nínú àwùjọ, kátẹ̀wò bá ṣe wà nínú ilé wa náà. Táwọn bàbá mi bá wọlé báyìí, táwọn bá ti gbọ́hùn mọ́tò báyìí, wọ́n ti mọ́ gbọ̀n yé bàbá wọlé, ọmọ mi yóò sá. Nígbà tó bá ti wọ yàrá báyìí, yàrá ni ó gbé títí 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 tí ó dìgbà tí bàbá ni bá lọ sùn kó tó nípa mọ́ bọ́ta. Subhanallah, irú bàbá wò la jẹ́? Ànábì ní alladhina ya'lafuna wa yu'lafun, àwọn tó ṣe é pé kí ni o, àwọn èèyàn máa ń súnmọ́ àwọn náà sì máa ń súnmọ́ àwọn èèyàn, wọ́n máa ń rò pọ̀ mọ́ yàn. Wa inna abghadahum ilayya wa ab'adakum minni, ẹni tó jẹ́ pé ó ṣe kí ni o, yóò jìnnà sí mi jù tó bá di jẹ́ pẹ̀lú kíyàmà, òun náà ni athartharuna wal mutashaddiquna wal mutafayhikun. Ànábì Muhammad sọ̀rọ̀ ó ní òun náà náà tó ṣe pé ọ̀rọ̀ máa ń pọ̀ fún wọn, tó bá nẹnu bọ̀ ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ó sọ eléyìí, ó gbélé kalẹ̀, ó tún gbélé, ó tún sọ eléyìí, ó tún gbélé, ó tún sọ eléyìí. Àwọn tó ṣe pé wọ́n máa ń le koko mọ́ àwọn èèyàn, àwọn tó ṣe pé wọ́n máa ń kó nira báwọn èèyàn, irú àwọn ẹni báyìí Ànábì ní àwọn lòun fi fẹ́, òun fi kórìíra jù, àwọn náà ló sì jìnnà sóhun tó bá jẹ́ gbọdọ̀ kìyàmà. Jama, ẹ̀kọ́ mẹ́ta, ìmọ̀ràn mẹ́ta, àsọ̀ọ́lẹ̀ mẹ́ta látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àkọ́kọ́, ittaqillaha haythuma kunt, bẹ̀rù Ọlọ́run níbikíbi tó bá wà. Èkejì, atbi'il hasanata atbi'is sayyi'ata alhasana, iṣẹ́ aburú tó bá ṣe, gbìyànjú láti sí lọ kó ṣiṣẹ́ rẹ̀ tó fi ṣe kíni tó fi parẹ́. Àsọ̀lẹ̀ kẹta, òun náà ní kíni, òun náà ní pé gbìyànjú kó máa hùwà rẹ̀ sọ́mọ èèyàn o. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe jẹ́ kí àwọn ohun tí ń jẹ́ àsọ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìkólọ́n kó má ṣe ìṣe é sọ́ di rọrùn fẹ́mi àti yìí, ká sọ ọ́ di kíni o, ká sọ ọ́ di ohun tá a máa kò ní wà tí ó wà ní ọpọlọ wa tá a mọ̀ lò ní gbogbo ìgbà. Ọlọ́àjẹ́ kan ṣe ọba náà. Àbí Ọlọ́run ọba náà tó ṣe wá ní mùsùlùmí, kó má yọ kíni o, kó má bọ aṣọ Ìsìlámù kó lára wa o, kó kẹ́ wa ní kíkẹ́ táyé tó bá di ẹ̀wọ̀n kíyàmà, kó má ṣe àjẹ́ kárí orí gbà lọ́dọ̀ Ọlọ́run ọba nínú aljannatul firdaus al-a'la, nínú èyí tó ga jù nínú aljanna tó jẹ́ ti firdaus. Ọlá tí tóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Lẹ́ẹ̀kan sí, aṣàdúrà fẹ́ ní kọ̀ọ̀kan wa tá à ń gbọ́ aládìlé, aṣàdúrà fáwọn elétò iléeṣẹ́ Sunna TV. Iléeṣẹ́ náà, ọlọ́mọdé ojú náà o. Iléeṣẹ́ náà, ọlọ́mọdé àmọ́ba iléeṣẹ́ náà jẹ́ o. Gbogbo àwọn tó ṣe pé wọ́n ń yọ owó jáde tí wọ́n fi ń ṣe é, tí wọ́n fi ń na sójú ọ̀nà Ọlọ́run, tá a fi ń rí wò ní gbogbo ìgbà, Ọlọ́run má jẹ́ kọ́lá wọn tán. Ọlọ́run má ṣe ìṣe ọlá wọn ní ọlá tí ó máa bẹ títí lọ gbére. Ọlá tí tóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.